Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. Until I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
First message kan lọ káàkiri káàkiri nípa ọba Ọọ̀ni of Ifẹ̀ àti ẹ ṣáà mọ yèyé Alájẹ of Ifẹ̀.
To be honest, ẹ pé mi ò wo gbogbo kí wọ́n yẹn
Ẹ ṣáà mọ, ẹ mọ Ọọ̀ni of Ifẹ̀.
Yes.
Ẹ dẹ̀ mọ Àbíkẹ́ tó máa ń ṣe kinní ní tó wà ní UK.
Èmi ò ń wò wọ́n.
Ẹ mọ̀, ẹ mọ̀, ẹ mọ̀, ẹ mọ̀ pé òun ni.
I don't know who that person is.
Okay. Ẹ mọ̀, ẹ máa mọ̀ tó ti pẹ́ tó ti wà. Ẹ Jagaban àṣẹ yẹn ò rí ni ẹ rí first message yẹn.
Èmi ò rí.
Ah, mo ti play rẹ̀ rí nsìn, ẹ jẹ́ n tún play fún yín. So wọ́n ní ó ṣàjáde, wọ́n sọ pé ìgbà tí ọba pé àwọn làwọn kọ́kọ́ ń fẹ́ ọba kó tó di pé ọba fẹ́ gbogbo àwọn tó ń fẹ́ yẹn.
Ṣé òun ló bímọ fún bàbá yẹn nítorí wọ́n sì pé ẹ ti lọ́mọ tẹ́lẹ̀?
Wọn ò bímọ Wọn ò bímọ fún bàbá, wọn ò bímọ fún bàbá.
Ah, ok, mo kàn fẹ́ make sure náà ni.
Rárá, wọn ò bímọ fún bàbá. Wọ́n ní àwọn tí ń fẹ́ kábíyèsí kan tó fẹ́ gbogbo àwọn tó wá padà fẹ́ sáàfin yìí. Wọ́n lẹ́nìkan péré làwọn bá lọ́wọ́ kábíyèsí. Wọ́n ní 7 years ago.
Ah, lọ́n lọ́n.
Wọ́n ní yẹn pé gbogbo àtàn dẹ̀ ń gba àsìkò tó ń ṣe fracas fún bàbá àwọn làwọn ń fàyà gbà, làwọn fàyà gbọ́ta, làwọn forí gbọ́ta, làwọn forí gbọ́ta, làwọn fàyà gbọ́ta fún kábíyèsí. Ó wá dì sí i, kábíyèsí wọn wá mú number 1, number 2, number 8, number wà kàn wọ́n. Ah, kí ló fẹ́ ṣẹlẹ̀ lọ́gàn?
Lọ́n.
Yes, the first is all over. Yes. Ah, ó mà kọjá rádaràda gan.
Oh, really?
Ah, ẹ farabalẹ̀ dẹ́ gbọ́ ni, ó dùn gan.
Ẹ jẹ́ tún play fún wa.
Ẹ jẹ́ ká gbé borun.
Ẹ máa gbọ́. Ṣe gbọ́ bẹ̀ yẹn? Wọ́n ní mo wà nínú yàrá, bàbá ní kí n kúrò nínú bedroom fún.
Oh my God.
Ṣé ẹ gbọ́? Ẹ máa gbọ́ o. Ìyálájé, ó ní ìyálájé yẹn wá síbẹ̀. So ìyálájé wá ní pé kóun kúrò, kó kúrò nínú, òun dé sí palace, ó ti wà ní palace. Ìyálájé náà wá dé, ìyálájé náà wá dé sí palace. Kábíyèsí wá ní kóun kúrò fún níbi tó wà yẹn lọ sí bòmíì, kí ìyálájé dúró síbẹ̀. Máa gbọ́ lọ.
Aláìní tìjú.
Hey. Ẹ máa gbọ́.
Are you looking for the best place
Ìlú yóò ṣe lé ní.
Yes.
Jẹ́rí bí pé nǹkan tí mò ń sọ lẹ́ẹ̀kan pé ibi tó ti ní kó jáde, Charlotte pọ̀. Tẹ bá dé kábíyèsí lé ẹ palace lẹ́nu, tó bá jẹ́ pé bóyá àlejò kábíyèsí ni tẹ́ ń ṣe oníbàásùn wọn, mo fi ṣe example ni o. Bóyá ẹ wá wọn wá láti ìlú ibì kan, tí wọn bá fẹ́ kẹ́ lọ sùn hotel, ibi tẹ́ lè sùn wà.
Mo mọ̀, ṣe báyìí dé palace rí.
Bẹ́ẹ̀ ni.
Ah.
Two bedroom, three bedroom, bó ṣe kọ́ ni.
Everybody ló ní chalet.
Bẹ́ẹ̀ni.
So àwọn tàlejò wà.
Ẹ tẹ̀ dúró ná, ẹni wọ́n fún ọ ní wọ́n one room ẹyọ kọ̀ọ̀kan.
Ó ṣe wọ́n one room.
One room kọ́ o, bíi chalet ní apartment ní gbogbo bẹ̀, ó pọ̀ gan, ó pọ̀. Ó ní three bedroom wà, room, two bedroom ó wà bẹ́ẹ̀.
Bíi three bedroom,
Gbogbo àwọn ìyàwó yẹn, oníkálukú ló ní chalet títí ẹ̀. Dẹ̀ wọ́n tún wá láwọn kan fún visitors. Ibẹ̀ yẹn tóbi gan. Acres of land ní wọ́n fi kọ́ palace yẹn náà. Ó tóbi gan.
Kékeré kò ń ṣe bí kékeré.
Ó tóbi gan.
Ibi táwa máa ń wọ̀ àti máa lọ ń ṣeré nígbà táwa kékeré ni. Ẹ máa rìn rìn rìn, ẹ lè rí, kò ń ṣe
Ẹ máa ibẹ̀ ń dín, ibẹ̀ tóbi gan. Kì í ṣọ̀rọ̀ pé bóyá ọ̀rọ̀ ẹnu mi ti ẹ̀ ṣọ́ kápátàwàdà tí mo débẹ̀ rí tó ti yẹ yín.
Bẹ́ẹ̀ ṣe wọ bì kan lẹ máa máa wọ bì kó máa máa jọra wọn ni. Ẹ máa máa gba bì kan wọ bì kó máa máa jọra wọn ni.
Mi ò fẹ́ rú owó bẹ́ẹ̀ yẹn, mi ò fẹ́ rú ayé bẹ́ẹ̀ yẹn.
Ẹ̀yin lẹ̀ hàn ní ẹ wà.
Èmi wọn kálukú tó ń tọ́jú lọ ni àwọn tó ti wà òkè náà náà ń lọ bẹ̀.
Yes na.
Àwọn ò ní nǹkan láti mú.
Ah, ẹ tó bá ní nǹkan tó fẹ́ ná síbẹ̀, wọ́n á tó bá ní owó tó ní, tó bá ti ní billions of naira tó bá fẹ́ ná lọ́bẹ̀, wọ́n á.
Àjíkẹ́, nǹkan tí mo fẹ́ kẹ́ wò, kẹ́ tún wò ní wípé tẹ bá rí pé ọba dẹ̀ ní ọba òun bá yàn jà.
Gbogbo èèyàn lọ àwọn báyọ̀ jà o.
Gbogbo èèyàn ní tọ́ba.
Ẹni sùn, gbogbo èèyàn ní tọba. Ẹ wò gbà tí Àjíkẹ́, Àbíkẹ́ àti Dọ̀kásì ń jà, tíjà wọn gbóná. Ṣé wọn pé Àbíkẹ́, Dọ̀kásì gbé adé, Ó lọ kí kábíyèsí.
Ó lọ palace náà. Ó lọ bẹ̀rẹ̀ dẹ̀, ó dẹ̀ welcome ẹ̀. Yeah. Yes.
Wọn ò gbúdọ̀ báyàn jà.
Láyé láyé.
Ifá gan lè bínú pé ah ah, ó ti wà bias o.
Ó máa ń ṣètò ọ̀hún bó tó ń pè lọ́ba, wàá ṣètò sí, wàá ṣètò tún.
Ó kàn lè pẹ̀tù.
Gbẹ́sẹ̀ lè kọ́.
Má jà mọ́.
Gbẹ́sẹ̀ sókè.
Ẹ má jà mọ́.
Ẹ má jà mọ́, ẹ má bínú, nǹkan tó bá máa sọ.
Ẹ jẹ́ power tap, jẹ́ ká power tap.
Ìṣẹ̀ṣẹ̀ gbọ́ yìí, ó ti pẹ́.
Ara mi sọ pé bóyá kò pẹ́, ṣe é gbọ́ mi ni.
Ẹni sùúrù, ìgbà tí ìjà Yẹ́sàbọ̀dù àti ẹ̀ tún wú lẹ́nu jọ́ mẹ́ta yìí.
Ẹ náà tún post ẹ àdẹ̀wà náà dẹ̀ sọ̀rọ̀ lé lórí, ṣé kò wá dáa ká lẹ́ẹ̀mí bẹ́ẹ̀ ni?
Ọlọ́run mi gbọ́ rí, mo ṣe gbọ́ ni.
Èmi ti rárá, èmi tí kọ́kọ́ gbọ́ ìkọ́ tó kọ́ bó ṣe léyìí ni mo gbọ́.
Láàárín èmi àti yín, ta lójú fẹ́ tì bá? Ṣé bàbá lẹ́rù kojú máa tì?
Níbo bàbá?
Kí ló kan bàbá?
Ṣé yẹn ní káwọn ẹni sùúrù, ṣé yẹn ní káwọn tó wà ní pálásì kẹrù wọn lọ?
Ìyẹn tún sọ pé kẹlòmíì gan má tún wọlé tó bá fẹ́ wá.
Ṣé ẹ gẹ́ẹ̀tì wa? Àwa ń sọ, ẹ máa gbọ́, ẹ máa gbọ́, àwa ń sọ pé ká lẹ́nì nínú nǹkan tó ń ṣẹlẹ̀ ni. Ẹ mọ̀ pé tẹ́ni tí máa ṣe tá a bá ti sọ ká lẹ́nì nínú ẹ̀ ni pé ibi ẹ̀rẹ̀ ti sọ̀rọ̀, ẹ ti sọ̀rọ̀ tó ń sì báyìí pé ibi tó máa ti fẹ́ obìnrin ni kóbìnrin máa bẹ̀ ni kóyàn máa dúró sí.
Ojú àṣẹ ti bàbá
Tó máa ti fẹ́ ń bì kan, kẹ́rù ẹ̀ kó kú omi kó pọ̀ sókè rajà. That is the lesson. Ṣó yé wa? Bọ̀ ẹni tó lójú lójú tì.
Àbíkẹ́ láìkan máa pòun níyàwó ọba.
Olórí.
Olórí, olórí láàfin, kò sí wàhálà.
Láàfin àjọ.
Ọlọ́run ó tún pín.
Ibi tó ti fi jọba, ibi tó ti fi joyè gan, ìlú tó ti fi joyè, wọn náà ti lé ń bẹ̀ gan, wọn ní wọn fẹ́ rí wọn lọ́ba ibẹ̀ sọ pé òun fẹ́ rí bẹ̀.
Ló bá tán.
Èmi ò mímọ ẹni tí ń pa yẹn, ṣùgbọ́n tí mo ṣá mọ̀ ni pé
Ó wà lọ́nláìn.
Wọ́n lè sọ. Ṣé ẹ mọ̀ pé mi ò mi ṣé fúnra ọba yẹn ló sọ? Èmi náà gbọ́ngbà yẹn. Ṣé fúnra ọba ló fẹnu ara ẹ̀ sọ? Wọ́n ní ẹ̀kọ́ jọ ń rárá bù fúnra wọn ni wọ́n ní lèmi gbọ́. Ṣe mọ̀ bó ilé ìtorí pé òun ló fẹnu ara ẹ̀ sọ nínú kinní yẹn, òun lèmi ṣe fẹ́ ká sọ̀rọ̀ lórí ẹ̀. Ká ní pé nìkan gan ló sọ̀rọ̀ bẹ́ẹ̀, mi ní sọ̀rọ̀ kan lórí ẹ̀. Mo tún pé fúnra ẹ̀ ló fẹnu ara ẹ̀ sọ tó ti yé yín, òun lèmi kàn ṣe gbé wá ká fi discuss ẹ̀. A dẹ̀ ti mú point tó àti mú point jáde ń bẹ̀ wípé òkè àwọn obìnrin ní ká ẹ̀ simple ẹ̀kọ́ bẹ̀ nìyẹn.
Tó bá ti ń fẹ́ wa, Tó bá ti fẹ́ wa, ẹ má jà dúró sí ẹni tẹ́ bá rí iṣẹ́ ni mo máa ń sọ pé mo máa ń sọ kinní kan.
Ló bá tán.
Ọkùnrin tí mi ò bá, tí ò bá máa gbọ̀n tẹ̀lé mi, tí ò máa gbóòórùn pátá mi, kó máa tẹ̀lé mi.
Yes, èmi kò mí ì lè dúró ń bẹ̀. Ọlọ́run bá ń gbọ́, mi ì lè fẹ́.
Ó tì Ó dáa kí ọkùnrin love obìnrin ju kí Ọkùnrin lọ.
Ẹ jọ̀ọ́. obìnrin love lọ.
Ó lè yàn fi máa pẹ́ ní marriage.
Bẹ́ẹ̀ yẹn o, tó bá jẹ́ kóbìnrin ló love, ìdààmú pàdé ni o.
Ló ń pè é, "Hello, ó ti dé láti fi iṣẹ́? Hello, ó ti lọ fi iṣẹ́?" Tóun ò pè ẹ́, tóun pè ó tí ẹ lè pè mí, àmá bínú, mo busy, tètè kó bá tẹ̀ kò fẹ́.
Yes, ṣé mo ẹ bá wo page mi, ẹ rí pé mo post something like this náà, mo post ẹ̀ bóyá bí some days ago, no, last week ni.
Ṣé love òdìgbà tán máa ṣẹ̀ṣẹ̀ fi ẹ́ ráre fi ẹ́ polẹ̀? Ẹni tó bá nífẹ̀ẹ́ èèyàn, time to time la máa check on you, ṣó wà okay, ló ṣe gbá, ṣó ti jẹun. But àwọn obìnrin ló wá dàbí ẹni pàwọn là ń ṣe kinní yẹn báyìí sìn. Àwọn máa wà after ọkùnrin ẹ̀ ló ẹ̀ oníṣẹ́ gbé àwo kan.
Irọ́ o, mo ní èèyàn, mo ní ọ̀rẹ́ mi kan, mo lọ́rẹ̀ẹ́ mi kan, òyìnbó ló ń fẹ́. Kò lọ break o, ó máa lọ bathroom, ó lọ tọ̀. Just checking on you. Ó máa message ẹ̀ lórí kìíní, àtúnṣe voice note. "Are you okay? Where are you now?" "I'm in bathroom." Àtúnṣe video call bathroom ibi tó ti ń tọ̀. Àtúnṣe dẹ̀ ìyẹn ni ẹ̀ máa gbà mí. Ọ̀rẹ́ mi yẹn á máa tún sọ fún mi pé wọ́n Ọlọ́run Ọlọ́run máa jẹ́ kó ń ṣàgbákò. Ṣọ́kùnrin lè ìbá ṣé kò róbìnrin rí láyé ẹ̀? Funfun ni o.
Báwọn ṣe máa ń ṣe tiwọn nìyẹn, báwọn ṣe máa ń ṣe tiwọn.
Ọ̀rẹ́ Ọ̀rẹ́ yóò dẹ̀ like ẹ̀ bẹ́ẹ̀.
Wọ́n sọ fún Ó ṣé ẹ̀gbọ́n nǹkan tí mò ń sọ yìí? Tó bá pè ní tí màá yẹn bá message ẹ̀ bóyá 10 times or 20 times in a day, agídí lọ̀rẹ́ mi fi máa reply ẹyọ kan.
Ó máa pa ẹ̀ kọ́lọ́ máa yẹ kó padà lose ẹni yẹn ni. Ó wà òkè bẹ́ẹ̀ yẹn náà.
Kò lè lose ẹ mọ̀ pé òyìnbó ń tètè give up, wọ́n wà romantic.
Nǹkan tí nígbà tó bá wà rí, tó bá wà ń gbé wá, tíyàwó náà, tíyàwó accept ẹ̀ bẹ́ẹ̀ nǹkan.
Máa ń sú wa. Àwa
Wọ́n ti di tọkọ tìyàwó. Ṣé kí n sọ kinní kan fún yín? Ṣé kí n sọ fún yín ibi tó ti lọ jẹ dinner náà ti pàdé? Wọn ò jọ lọ jẹ dinner papọ̀, ó ń kálukú rìn lọ́tọ̀ọ̀tọ̀ ni o.
Ìyá.
Kẹ́kú wa máa wo ọ̀rẹ́ mi tẹ̀lé ọkùnrin lọ jẹ dinner ni o.
Ah, ah.
Telling you this.
Ó ti di woro sí woro.
Agbèrè lọ̀rẹ́ yìí ni.
Ah, báwo ló ṣe wá gbé, báwo ló ṣe gba nọ́mbà ẹni yẹn tó yẹ ẹni tó gbé lọ ò mọ̀?
Ọ̀rẹ́ mi tẹ̀lé, ó lọ jẹ, ọkùnrin ló gbé lọ jẹ dinner.
Ẹ́ẹ́.
Table, ó ní table àwọn ṣẹ́mu ọkùnrin àtobìnrin, wọ́n fèsì ara wọn. Òyìnbó yẹn wá wà ní ẹ̀gbẹ́ báyìí.
Lẹ́gbẹ̀ẹ́, so òun rí ẹni tó fèsì, òun ò ní rí bẹ́ẹ̀ ni.
Ẹ ọ no, wọ́n fẹ́, wọ́n jọ ń rí, wọ́n jọ ń rí. Ó nígbà tó dẹ̀ jẹ́ pé òun àtẹni táwọn dẹjọ́ elédè àwọn ni àwọn jọ ń sọ Yorùbá, àwọn dẹ̀ jọ jẹun táwọn máa jẹ tán. Àwọn dẹ̀ ṣe jẹun tó bá sọ pé òun fẹ́ lọ lo washroom. Ó ló dẹ̀ lọ lo washroom. The next to call fóun ní business card pé if you need job, you can call me. Kìíní kan kìíní, are you in Nigeria? Ó náà ní yes, I'm Nigeria. Ó ní àyìn Nigeria ẹ̀dẹ̀ máa ń like iṣẹ́ gan. Ó náà ní ẹ̀ when if you see somebody that is need job, they can call me. Kìíní kan. Ó ní bó ṣe gbà, bó ṣe fóònù business card yẹn ló bá fi sínú.
Tó jẹ́ kí yẹn náà gbà, kò jẹ́ kó yá ni kó
Àbúrò Ọlọ́run.
Tó bá nídìí iṣẹ́ ńkọ́?
Ọmọ ológo náìsì kankan wà láì.
Tó bá lẹ́ni tó nídìí iṣẹ́ ńkọ́, tó náà bá nídìí iṣẹ́ ńkọ́?
Àbí náà kó wá fàya.
Wọ́n fa nǹkan ya bẹ́ẹ̀ yẹn.
Yóò fà kan yẹ bẹ́ẹ̀ yẹn láti ẹ̀kọ́ wo ọmọ tó fẹ́ bí.
Kò tẹ̀ sí nǹkan
Kò sí nǹkan tó bá dì ń bẹ́ẹ̀, kó jẹ́ kó mọ bẹ́ẹ̀, kó ṣe lóòótọ́. Ṣe rí yẹn gangan gangan ah, no, no, no.
Wá tó bá ní kó má
Mentality wa yàtọ̀ síra.
Nàìjíríà ló máa kanlẹ̀kùn lẹ́yìn pé èmi mò ń fẹ́.
Ẹ ṣáà ẹ kàn ẹ bá sọ̀rọ̀ kó má lọ lose bọ̀bọ̀ yẹn ní kó fún ní kó fún l'opportunity kó kàn ẹ̀.
Èmi mo ṣẹ̀ṣẹ̀ Èmi mo ṣẹ̀ṣẹ̀ wá ń dààmú ẹ̀ pé òun ní ṣùgbọ́n
Tó bá jẹ́ single guy gan, ó lè fún lólòtú bó ṣe wà yẹn tó lóun ló
Tó bá láìkẹ̀ kí ni èsì kò sí nǹkan tó lè ṣe fún.
Ó lè fún lólòtú ìyẹn ò dẹ̀ ní kó fún lólòtú lọ́la, tó bá lòwò ṣe mọ́, kó ní kó má lọ.
Yes na.
Bẹ́ẹ̀ ni o.
Á ló dàbọ̀ ni.
Láìpẹ́ wọn nìyẹn. Mo ní sori, o ti ń gbàdúrà títí o ti ń gbàwẹ̀.
Kò mọ̀ bọ́ yẹ́ àbí tó lọ́n ti fẹ́ gbàdúrà nìyẹn.
Ó dàbí pé ibi tọ́lọ̀ ti wá ti àdúrà ẹ̀ tó bá mú ẹ̀mú ọwọ́ ẹ̀ báyìí kò fi lè lọ. Kò wá ní olórí gbèsè tó máa lọ fóṣù kan. Ó lè lọ Indiana, wọ́n máa lọ níyàwó kan bẹ́ẹ̀.
Ẹjọ́, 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 kí ló ṣẹlẹ̀ gangan? Kí ló ṣẹlẹ̀ gangan?
Ah,
Ṣé Indiana ló ṣe yìí ni?
Ó tó rọ ní nílé tó lọ láàsì ní January. Wọ́n pè é pè pè ọ̀rẹ́ mi pè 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 wọ́n ní òun lọ ṣiṣẹ́ ní Indiana.
Ayé wà ní Indiana náà, ìgbádùn wà ní.
Ó lè jẹ́ Minnesota lọ́túnla, ó máa kò yẹ ṣiṣẹ́ kiri láì.
Ẹni ẹlẹ́ni.
Mo ní wò ó jẹ́ ọ̀rá tó kù lọ́rùn wèrè ṣóòrì. Tí bá wá sọ fún yín pé mo fi ọlọ́ọ̀bà ṣẹlẹ̀ tọ́rẹ̀ mi ò bá tẹ̀lé bọ̀ bóyá máa sunkún ni.
Ìyá òun ló love ẹni yẹn ni nǹkan tó máa ń ṣẹlẹ̀ nìyẹn.
Nípa ọ̀rọ̀
Òun ló love ẹni yẹn ni ẹni yẹn ò dẹ̀ love ẹ̀.
Ó fi tẹ̀lé bọ̀bọ̀ yẹn lọ, ó block bọ̀bọ̀ yìí ni tó fi lè tẹ̀lé òyìnbó yẹn jáde.
Ìyá ṣe wá rè wá ní kó wà bẹ̀rẹ̀ ṣé tó bá ti lè lọ mess up lójú ọ̀bọ̀n yẹn, bọ́yìn ò lè trust ẹ̀ mọ́ o.
Kò ní bẹ́ẹ̀ ni o.
Kò ní òyìnbó gbó wọn gbọ́ wọn gbọ́ kọ́ mu o.
Àdébí gangan mo ní block ẹni yìí má jẹ́ pé ẹ̀ rárá tó fi máa lọ àlòkù.
Tó bá jẹ́ pé ó ti tẹ́ni bá ti ń ṣe dáadáa sí i, ẹ jẹ́ kó ra fi bọ̀bọ́ yẹn kí bọ̀bọ́ yẹn máa bá ti tiẹ̀ lọ.
Kó block ẹ̀, kó change ilé, kó change gbogbo ẹ̀.
Kó change fóònù ẹ̀ aláyìn ṣe, torí pé àwọn kan wà, àwọn tẹ́ àwọn èèyàn wa tẹ́ ń wò yìí, wọn ò ní kan ṣe, wọn ò ní fẹ́, wọn ò ní obìnrin yẹn fẹ́, wọn á dẹ̀ tún wọ́n á tún wùkọ̀ ẹ̀ mọ́lẹ̀.
Níyàwó Nàìjíríà.
Ṣé yẹ yín? Wọ́n á tún wùkọ̀ ẹ̀ mọ́lẹ̀. Ẹ̀ ti gbọ́.
Ó dẹ̀ tún pọ̀ káàkiri, ó tún pọ̀ káàkiri.
Wọ́n pọ̀ bẹ́ẹ̀, wọ́n máa níyàwó Naija, wọ́n tún máa ṣòṣì bíi náà, wọ́n á tún máa fẹ́ wọn kiri, ń fẹ́ wọn kiri náà máa tún.
Ọkọ tẹ̀ tún wá ń ṣe ni wípé torí pé ó ti ní ìwé lọ́wọ́, wá fojú ilé ìgbòho òun fẹ́ ṣèwé fún ẹ.
Ẹ jẹ́ kí ọkọ fún yín, ṣé ẹ rí ìwé ọwọ́ wọn yẹn? Ìwé ọwọ́ wọn, ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Ìyá ló wá sí gbogbo ẹ̀.
Àní ẹ máa gbọ́ sísì mi, ìwé ọwọ́ yẹn wọn yẹn, oògùn àmúdó náà fi ń ṣe fóbìnrin lamẹ́ríkà yìí. Oògùn àmúdó tó dáa látó tó láyé yìí ò sí. Ó ti yé yín, obìnrin ni kó palẹ̀ òbó ẹ̀ mọ́. Tó ti yé yín, ẹ̀hẹ́n.
Ọ̀rẹ́ wa.
Professor ṣe wà, ẹ kalẹ́.
Yes, ma, ẹ ṣe ọjọ́
Ẹ̀yà Ọlọ́run ló ṣe ìyá ńkọ́? Ẹ ra.
Mo kí gbogbo ilé o, ẹ káàárọ̀ mà.
Wọ́n ń kí yín o, ẹ ra.
Ẹ káàárọ̀ mà, mo kẹ́ bọ́ọ̀dì.
Ẹ ra sà.
Ẹ káàárọ̀, yes ma. Yes ma.
Ẹ̀yin ti wà láàárọ̀ lọ́dọ̀ yín. Time wo?
Mo send fọ́tò bọ́n ṣe lọ jẹun, gbogbo fọ́tò tó yà bí tó ti lọ yẹ, má send ẹ̀sùn ọ̀rẹ́ ẹ̀ tí róyìnbó báyìí kásá báyìí kásá báyìí kásá bí yẹn ṣe pè níyẹn ṣe nìyẹn ń gbé ṣe pè pé tó bá tó ń pẹ̀lú olórí burúkú yẹn, mo jẹ́ ìdíyà máa tẹ̀lé lè kiri. Kò bá yẹ kó lórí burúkú yẹn tó yẹ máa sọ kiri. Nǹkan tí mò ń sọ nípa ọ̀rọ̀ ọkùnrin àtobìnrin òun nìyẹn pé ẹni tó fẹ́ kú fún ẹ náà ò fẹ́ máa tẹ̀lé, ẹni tí ò fẹ́ kú fún ẹ ló fẹ́ máa tẹ̀lé. Bọ̀bọ́ yìí kíní ni àwọn wọ́n ti kò Amẹ́ríkà náà bí sí, òun wọn ń ṣe òyìnbó Amẹ́ríkà. Àwọn Japan ni wọ́n. Bàbá ẹ̀ ó ní iléeṣẹ́ síbì. Àwọn tó máa ń ṣí kí ni iléeṣẹ́ wọn yìí wọn kí ló pé ó fún business card ẹ̀ gan. Wọ́n máa ń ṣí iléeṣẹ́, wọ́n máa ń kó àwọn èèyàn sí ni. So bàbá ẹ̀ ti darúgbó, ti dàgbà, wọ́n wá ní first born. So wọ́n gbé gbogbo kìíní yẹn lé lọ́wọ́. Oníṣòwò ilé ọlá, òun á máa bu owó náà ni. Ah, Ọlọ́run ṣàánú mi o, ó jẹ́ mi lọ́lọ́run gbérù kò sípò báyìí. Mo máa gun lọ́bẹ̀ẹ́ máa jọ́ yẹn ni mo lọ change phone number mi. Ọ̀nà mi ti lọ.
Yeah. Ẹ ṣé gbogbo nǹkan láyé yìí orí ni.
Orí ni.
Kéèyàn ṣàgbàdúrà pé orí ẹ̀ kórí yẹn kó má takò yín bá ṣe èèyàn bá dé. Ṣe believe pé bẹ́yìn ṣe ríran tẹ́ ríran rí ojú ọ̀nà yẹn, ṣe ń pẹ́ nìyẹn lè má ríran rí bẹ́yìn ṣe ń rí yẹn?
Bẹ́ẹ̀ ni o, tí ìbá ṣẹ̀yìn gan tẹ̀ wá
Tẹ́ ẹ wà pẹ̀lú ẹ̀, ó lè má fẹ́ ni ẹni audience.
Lẹ́rù ń bá òun. Ó lẹ́rù ń bá òun pé
That is it. So ó lè má òun lè má rò lọ bẹ́ẹ̀.
Believe ó ti kò jẹ́ lédè wa náà. Ọkùnrin máa gbákùrù tóbìnrin máa ń láìpẹ́ ju kí obìnrin máa sunkún àbúrò rí mi ní màrí lágbájá láti jẹ́ ah, mo lè ṣépè fún obìnrin bẹ́ẹ̀.
Ṣe rí bẹ́ẹ̀ yẹn, ẹ jẹ́ ká fúnra wa, even àwa tá a wà nílé ọkọ àtàwa tá a jẹ́ single mother, ẹ jẹ́ ká fúnra wa ní brain. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa ṣíra wa lọ́pọlọ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ṣe rí, kò sí kò sí marriage.
Tó bá rìn wá, ẹ fárọ̀bù sọwọ́ kẹ̀ kí bọ́ọ̀dì kẹ́ fi rò ó.
Kò sí marriage tí ò kì í fẹ́ mì.
Láàrin ìṣẹ́jú 5 ara máa tù.
Ṣé yín kò sọ marriage tó kì í fẹ́ mì. Ẹ má yẹ ká máa sọra wa di slave, ká sọra di ọmọ ọ̀dọ̀ ìgbéyàwó. Ẹ jọ̀ọ́, marriage kò ń ṣe do or die affair. Ẹ má jẹ́ nǹkan yín. Tó bá ti rí pé ẹni tó ń fẹ́ máa ṣe wèrè, fẹ́ máa ṣe bákan bákan, ọ̀rá fílẹ̀ sẹ́gbẹ́ kan, fílẹ̀ sẹ́gbẹ́ kan. Tó bá yá ara ẹ máa wà òkè, tó bá yá ọ máa wà òkè. Ṣé tóbìnrin tó yàn gangan ò bá ti ní policy, tó bá ti di pé ẹ̀ kí ni gbogbo ohun tó bá ti gbé wá náà ni wọ́n máa fọ̀bọ lọ yẹn fún ọkọ tó ní àfọ̀bọ lọ ẹ̀, boyfriend àfọ̀bọ lọ ẹ̀ bọ́ tó má ti di pé no, ẹni yìí kò ó gangan fún olóò decent, ó pọ́n rẹ̀ lé o fún rẹ ní sẹ́ẹ̀bù.
Ìjẹ́ pé nǹkan tí mo tún fẹ́ ká mọ̀, ẹ má bínú gbogbo lé, ṣé rí gbogbo àwọn obìnrin láyé yìí, ní Nàìjíríà ni o, l'Amẹ́ríkà ni o, anywhere tá a bá wà, ẹ jẹ́ ká fi iṣẹ́ wa ṣe ọkọ wa. Ṣé rí tí obìnrin bá ní iṣẹ́ lọ́wọ́, tẹ́ bá dá dúró, tẹ́ bá dá ń tọ́, tọkùnrin bá wò pé à tóun bá sílé, I trust my wife.
Thank you, Ìyálóde. Thank you. Owó ni ẹ kú àtàárọ̀.
Ẹ gbàgbé, Wọ́n á like irú obìnrin bẹ́ẹ̀ yẹn, wọ́n máa gbé mú tẹ̀lé yín lẹ́yìn.
Báwo ni iṣẹ́ lè ní? Obìnrin bẹ́ẹ̀, God bless
Yóò ṣe pé daddy wa fẹ́ dé. Yóò ṣe pé daddy wa fẹ́ dé. Tí daddy wa ò bá dé, àní repo. Tí daddy wa ò bá dé, àní ra gas. Tí daddy wa bá dé, tí daddy wa ò bá dé, àlè sebẹ̀.
Bóò ni ìyá mi?
Ọkùnrin gan tó dé, kẹ́ ẹ ti dáná, kẹ́ ẹ ti ṣóúnjẹ, kọ́ lówó school ọmọkùnrin kan bá daddy mo máa ti sàn. Ah, irú ojú ọkùnrin bẹ́ẹ̀, ọkùnrin bẹ́ẹ̀ máa kẹ́ obìnrin bẹ́ẹ̀ kiri.
Ìyálóde ń kí gbogbo lé o.
Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni o.
Tó bá yàlè gan, ìyálòde, ẹ káàbọ̀, tó bá yàlè gan, kò ní fẹ́ kẹ́ ẹ mọ̀.
Yes, a máa dọ̀jẹ̀, yes.
Bọ̀ tó bá di wípé tí daddy wa ò bá dé, àrà ṣáná, tí daddy wa ò bá dé, àmú mi nínú ilé, ìwọ obìnrin bẹ́ẹ̀, wàhálà ojú ẹ̀ báyìí, wọ́n máa lé ẹ jáde nínú yàrá tó ń sùn báyìí, lórí bẹ́ẹ̀dì tó ń sùn gan báyìí, wọ́n máa lé ẹ jáde, wọ́n á dóbìnrin míì bẹ́ẹ̀.
Yes, bẹ́ẹ̀ ni o.
Bẹ́ẹ̀ ló máa pé o wà responsible.
Bẹ́ẹ̀ ni.
Àwọn wo ló máa ṣe yẹn?
Ah, ọkùnrin ni. Bẹ́ẹ̀ ni, nǹkan tó fi da ká níṣẹ́ lọ́wọ́, ká níṣẹ́ wa lọ́kùnkúndùn, tówó bá wà, ọkùnrin máa wá wà gùn.
Òun lè fi rí i pé ẹ rí i pé torí pé àwọn obìnrin diaspora máa ń ṣiṣẹ́.
Ẹ wo ara lé wa bá ń sọ̀rọ̀ ẹ̀, my sister.
Òun ló fi dà pé Yes ma.
Ká ló níṣẹ́ lọ́wọ́, tó ní owó lọ́wọ́.
Busy.
Bẹ́ẹ̀ tó bí sí wọn ní fìlẹ̀kulọ̀ yẹn lọ.
Wọ́n máa sá kiri, wọn ṣe wọ́ woman tán kọ́ fẹ̀yìn.
Ẹ wo gbogbo àwọn tó wà ń bẹ̀ pátápátá, ìwọ ni wọ́n lọ lé jáde.
Gbogbo àwọn tó wà bẹ́ẹ̀ Gbogbo náà lówó lọ́wọ́ náà.
Dọ́tọ̀ ni.
Yeah, ètò ẹ̀ṣẹ̀fẹ̀ láti ṣe.
Kí ló dé tí bàbá ò lọ bá wọn yẹn tó ní kán jáde nínú yẹn yàrá?
Elizabeth Elizabeth àbí nǹkan, yeah.
Wọ́n ní bàbá ṣe rìn ni bàbá ṣe rìn náà ṣe máa ń kó ni.
Kó yàn, bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀.
Bó ṣe rìnrìn àrí ẹ̀ náà ṣe rò ó.
So bọ́rọ̀
Kápò náà wà òkè, wọn ò ní ṣe bẹ́ẹ̀.
Tó bá wà òkè, wọn ò ní ṣe yàmàyàmá,
Bọ́rọ̀ tí wọ́n ṣe bọ́rọ̀ tí bọ́rọ̀ tí wọ́n ṣe rí nìyẹn.
Gbogbo àwọn ẹbí gan máa jà fún.
Yes now.
Exactly. Wọ́n ti ṣèyàwó
Because and she has what to offer.
Bẹ́ẹ̀.
Ẹ wò yá àbèjì, télọ̀ ní lady yẹn. Ó ránṣọ ẹ̀, á post fún rẹ̀, ló mú
Táwọ̀ Látúnjí ṣẹwà, ẹ káàárọ̀, àárọ̀ làwà lẹ́wà lẹ́yìn UK.
Fúnra ẹ̀ ló model aṣọ ẹ̀ fúnra Á wọṣọ ẹ̀, á model ẹ̀ fún rẹ̀.
God bless you ma. Yes. Fún rẹ̀ ló model ẹ̀ fún rẹ̀ o. Ẹ wo ṣé.
Ìyẹn gan, ṣé ìyẹn gan ò ti ní kó busy?
Ah, kí ni?
Bàbá máa fi tó máa fi model, tó máa fi ṣe gbogbo ẹ̀.
Tẹ bá tó bá post.
Tó bá ní kó tó bá ní kó máa bọ̀ gan, á fún wọn ní á fún wọn ní excuse.
Ọmọ gan
Yes.
Ọmọ gan tún kẹ́ ọmọ méjì lọ́wọ́ yẹn.
Á tọ́jú ọmọ.
Á tún fún wọn ní excuse gan pé, "Ah, bàbá, ẹ wò ṣe lọ́wọ́ tí mo wà yìí."
Ah. So bó bá ṣe re ni ló máa ń kó ní o lówó ṣẹ́nu èébú yìí nìkan ló níta ló fẹ́ jẹ́ èébú.
Bẹ́ẹ̀ ni o.
Kí bàbá má lè ní ìyá alágbájá jọ sáré fún mi ní 10 million l'account ẹ̀dọ̀tún là ó máa níbo ni kò
Ti rí i.
Ibi táwọn professor, doctor wà níyàwó, àwọn tó ń ṣiṣẹ́ ní oil company wà ń bẹ̀, àwọn tó lọ hospital wà ń bẹ̀, tó jẹ́ doctor gidi.
Kọ́lọ́n kó ṣàánú.
Ìwọ orí social media, olówó $1,000 lóṣù, kí ló ká?
Kò ká nǹkan kan o.
Ó ti dáa, kó rán nǹkan kan.
My sister, gbogbo
Ẹni tó bá ẹni tó bá láyà kó wá wọ̀ ni, ó ti dáa.
My sister, God bless you.
Exactly. Game tó play bẹ́ẹ̀.
Ẹ bá ẹ bá láyà tó wá, ẹ bá láyà kó wá wọ̀ ni. So kò sí wàhálà. Ṣe rí ẹyọ kan tẹ́mi ṣàmọ̀ ni pé oníkálukú wa ṣàjẹ́ ká pọ́nra wa lé, ká má dẹ̀ òun náà ń sìn ó dùn mọ́ o, kò dùn mọ́ o, kò ní tìjú o, ó máa bá á bá níbì kan lára pé kò ní kan lára yẹn, ó máa bá níbì kan lára, á dẹ̀ máa dùn ún. Ẹ̀rí pé tó bá tí ò bá dùn, kò ní sọ̀rọ̀ yẹn fẹ́ni tó ń sọ̀rọ̀ yìí fún. Ó lóun ti torí ẹ̀, òun ti torí ìyàlẹ́ ìyálájẹ́, òun ti fọbalẹ̀ fún, òun ti fi ìyá onílẹ̀ o, oníṣùgbọ́n kan tó máa fojú ẹ̀ rí ẹ rí pé ó sì ń dùn bọ̀. Mo kàn rọ àwa tá a jóbìnrin, ẹ jọ̀ọ́, àwa tá a wà nílé ọkọ wa náà, ó àpèsè wa bí Àjọkẹ́ Gold ti sọ pé ẹ jẹ́ ká múra síṣẹ́, ká mójútó iṣẹ́ wa, kíṣẹ́ wa jẹ wá lógún, so that a máa lè lápọ́nlé níbi tá a bá jẹ́ bùjókòó wa. Nínú àwa tá a jẹ́ single mother náà, ẹ jẹ́ ká fèsì iṣẹ́ wa, ẹ dẹ̀ jẹ́ ká fẹ́ ẹni tá a bá máa tẹ̀lé, jẹ́ kó jẹ́ ẹni tó nífẹ̀ẹ́ wa, kì í ṣe.